Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Tọ́ ah, Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ètò ní gbogbo àgbálá ayé. Wọ́n tó ṣe bẹ́ẹ̀ tí o gbé ògo rẹ ga ju àwọn ọ̀run lọ. Olúwa, ògo ní forúkọ rẹ lónìí. Alámọ̀ tó mọ̀ pé ayé gbogbo wa. Ah, Olúwa, àsọpọ̀ ẹ ṣé torí pé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tún wà ní Sunday kejì nínú oṣù keje ọdún 2023. Àsọpọ̀ ẹ ṣé o, ògo forúkọ rẹ lókè ọ̀run. Ó dáa, eléyìí fi ń kí wa káàbọ̀ sórí ètò wa, ètò ìgbà gbogbo àgbálá ayé, ètò wa Agbára Rẹ̀, eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó ń ṣe agbátẹrù fún, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yaba ní Ondo City, Ondo State, Nàìjíríà. Níbẹ̀ gẹ́gẹ́gẹ́ Olúwa gbé ikọ̀ rẹ̀ tó gbé kalẹ̀ sí láti máa tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ̀, láti máa tú ọ̀pọ̀lọpọ̀ òǹdè lẹ̀, tí wọ́n láti báyìí tó gbé kọ́kọ́rọ́ tú sílẹ̀ lé wọn lọ́wọ́. Táwọn ẹni tí mò ń sọ ń pa rẹ̀, àwọn náà ni bàbá wọlé àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní bàbá wa Agbára Rẹ̀, tí wọ́n jẹ́ JP, founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Ẹ wo, pẹ̀lú ayọ̀ àti ìdùnnú mo sọ lónìí pé bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ báyìí ará ìgbọ̀n sí afẹ́fẹ́ yìí pẹ̀lú mi, tí wọ́n ti kú fún agbára ẹ̀mí mímọ́ láti tún fi ọ̀rọ̀ tòní bọ́ wa gẹ́gẹ́ bí ìṣe wọn. Àti àwọn Ismaili àyìnà yìí tí wọ́n jẹ́ kábíyèlì fún bàbá wòlíì àti wà ní ará ìgbọ̀n sí afẹ́fẹ́ yìí náà ni. Àmọ́ kí n tó máa fi ojú bàbá wọn hàn fún ti tòní, gẹ́gẹ́ bí atọ́kùn tó máa ti máa pẹ́ ní lóhùn mi ò jọ mi o, ẹni jọ mi kò lóhùn mi, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael kòtòdọ̀ tèmi tí gbogbo yín ń pè ní Mike Wonder, ẹ kú àyè bẹ̀rẹ̀ sí kú sí mi ò ní ṣe dáadáa làbá yín, ẹ kú lé. Ah, bàbá.
Olóòtú.
Mo máa kí yín pé ẹ kú sí mi ò ní o.
Ẹ ṣe.
Ah, bàbá, lákọ̀ọ́kọ́ náà, ẹ wá jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé ẹ ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe yín. Ah, ẹ kí wa kẹ́ ẹ sì súre fún wa lónìí tí ṣe Sunday kejì nínú oṣù àṣepé yìí. Ẹ súre fún wa, bàbá.
Olóòtú o.
Bàbá wòlíì.
Orin ni màá bá wọlé o.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Kí ni máa fi san oore rẹ o bàbá?
Kí ni máa fi san oore rẹ ọmọ, ọmọ, ọmọ? Kí ni máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́ bàbá o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ló yẹ o bàbá.
Kí ni máa fi san oore rẹ o bàbá?
Bàbá àgbéyìnga o.
Kí ni ká fi san oore rẹ ọmọ?
Bàbá, bàbá wa.
Kí ni máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Olóòtú o.
Bàbá wòlíì.
Bí ènìyàn bá mọnú rò,
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni bàbá.
A gbé Ọlọ́run ga nítorí pé oṣù keje àmàtún ti wọnú Ọ̀pọ̀ ló ti sùn tí ò jí, ọ̀pọ̀ ló ti lọ tó ti gbé lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá ti wọ̀. Olúwa
Ṣùgbọ́n a dúpẹ́, Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. A ò fi yọ̀ wọ́n o, A fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo dúpẹ́ lórí gbogbo ẹ̀yin olùgbé ètò ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ káàkiri gbogbo àgbáyé.
Ẹ wò.
Olóòtú.
Bàbá wòlíì.
Gbogbo yẹn kàn ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlá yẹn kàn ń tẹ̀síwájú.
Àdúpẹ́, àdúpẹ́.
Jésù kàn ń jẹ́rìí ara wọn sí ni lórí gbogbo àwọn tó ń pè mí àti ohun tí oníkálukú ń sọ.
Àdúpẹ́, àdúpẹ́. Bẹ́ẹ̀ ni bàbá.
Òun ló fi kọrin ọpẹ́ wípé Ọlọ́run ó kà ọ́ yẹ, ó kà èmi náà yẹ.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ògo ni forúkọ yín.
Hallelujah, hallelujah. Ah, bàbá, ó dà, Ẹ máa ti di ètò yìí pẹ̀lú àdúrà ká máa bẹ́tò lọ.
Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, nípa ti ìrìn àjò tèmi, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ẹ gba gbogbo ògo.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ ẹ ṣe bàbá wòlíì. Ẹ rí i pé gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ ṣáájú pé tá a bá parí àdúrà àjọ̀dún ọdún kan àdúgbò tán pé nǹkan kan fẹ́ ṣe dáadáa, a sì dúpẹ́ pé Olúwa ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ṣe ìyanu lórí àtàrí ohun tí Olúwa bá wa sọ.
Àdúpẹ́.
Àmọ́ lọ́sẹ̀ bàbá, nínú pàdé àdúrà wa agbára lọ́sẹ̀ tó kọjá, ẹ̀sùn kankan wípé ní pé àwọn agbára kan wà tí máa ń dè yàn án mọ́lẹ̀, pé agbára yìí, bàbá sì jẹ́ra agbára wa, agbára yìí pé a lè díẹ̀ ká tó lè rí ọ̀nà lọ. Ẹ wá pè ní agbára burúkú lé bàbá ẹni. Bàbá, ìbéèrè mi rèé, agbára burúkú yìí, kí ni iṣẹ́ wọn? Alákọ̀ọ́kọ́ nù.
Olóòtú o.
Bàbá.
Ọ̀rọ̀ yẹn lé, ọ̀rọ̀ tó lágbára ni. Tí ì bá ṣe àwọn deliverance ministers, èyí túmọ̀ sí pé àwọn tí a gbé iṣẹ́ ìtúsílẹ̀ ìgbà kẹyìn lọ́wọ́ Láti fàtú, láti fàlulẹ̀ àti mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí.
láti kápá rẹ̀. Alẹ́ díẹ̀.
Alẹ́ díẹ̀.
Kábíyèsí lè dùn mọ́.
Agbára burúkú ilé bàbá ẹni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Agbára burúkú ilé bàbá ẹni. Gómìnà tó jẹ́ alákòóso ní ìpínlẹ̀, odidi ìpínlẹ̀, ó ní agbára ilé bàbá rẹ̀. Ọba aláyé tó di adé sórí, agbára burúkú kan bẹ nínú ìsàlẹ̀ ilé wọn.
Ẹ o.
Ààrẹ orílẹ̀-èdè nílé ibi tó ti jáde, agbára kan wà bẹ́ẹ̀ tó ní no, mi ní jẹ́ kó ṣàṣeyọrí.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ o.
Òun ni Ọlọ́run fi ọ̀rọ̀ yìí yé mi.
Ń wo.
Ọlọ́run ní ká kọ́ àwọn ènìyàn, àtẹni tó dára, àtẹni tí ò dára, oníṣẹ́ ṣe o, torí pé oṣù keje, oṣù àṣepé ni.
Ẹ o. Bẹ́ẹ̀ ni bàbá.
Oṣù keje, oṣù ìfàsókè ni.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn wo ló lè di ọ lọ́wọ́? Àwọn ni agbára burúkú ilé bàbá ẹni.
Ilé bàbá ẹni.
Agbára burúkú yìí, agbára burúkú ilé bàbá ẹlòmíràn, ó wọ aṣọ eégún bí ẹ̀yọ̀. Agbára burúkú ilé bàbá ẹni, ìmọ̀lẹ̀ ni. Agbára burúkú ilé bàbá ẹni, òrìṣà inú omi ni.
Ẹ o. Kábíyèsí Elédùmarè.
Agbára burúkú ilé bàbá ẹni, ọwọ́ òkùnkùn tí ń fani sẹ́yìn ni. Agbára burúkú ilé bàbá ẹni, àwọn ẹ̀mí alákìísà ni. Àwọn ẹ̀mí arógbògbògbò jẹ́, àwọn ẹ̀mí arógbògbògbò dànù. Ló olóòtú, tí ènìyàn bá ṣiṣẹ́ lé lórí, kó kún fún àdúrà tí ẹ̀mí mímọ́, kò lè làlùyọ.
Bàbá. Bẹ́ẹ̀ ni sà. Ẹ o, ń o. Kábíyèsí Elédùmarè. Ah, bàbá, ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ ò lágbára pọ̀ dáadáa. Bàbá, ìbéèrè kejì ni pé ní ẹ ajẹ́ wípé ní kò sẹ́ni tí ò ní agbára kó lè bàbá ẹnì kan.
Kò sí ẹni tí ò ní.
Àti gómìnà.
Bẹ́ẹ̀ni.
Àti kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Àti joyè.
Àti joyè.
Mo ti yan tí mo fẹ́ yọ, àmọ́ bàbá wò ni bàbá ní ká wá wò sàlápà báyìí. Agbára yìí gan, ọ̀nà wọn gan náà ń gbà ṣiṣẹ́ nínú ayé èèyàn?
Olóòtú.
Bàbá.
Oríṣiríṣi ọ̀nà náà ń gbà.
Ẹ já gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ ilé ọkọ tí wọ́n ṣègbéyàwó fún, tó fẹ́ ẹni tó dára, ṣùgbọ́n nígbà tí agbára burúkú lé bàbá ẹni bá bẹ̀rẹ̀, aṣọ ayé ẹni tó wà lókè, aṣọ sílẹ̀.
Tó bá dé. Kábíyèsí Elédùmarè.
Ẹni tó lógo, ọkọ tó lógo, tí ìyàwó tí agbára burúkú ilé bàbá rẹ̀ bá lágbára ju ògo yẹn lọ, aṣọ ọkọ yẹn di akúrẹ̀tẹ̀, aṣọ ọkọ yẹn di ẹni tí ò mọ̀ ṣe. Ẹlòmíràn ń sun ẹkún lójoojúmọ́.
Ẹ o, bàbá.
Olóòtú, a máa sun ẹkún láàárọ̀, a sun ẹkún lọ́sàn-án, a sun ẹkún láṣálẹ́. Ẹlòmíràn, àìsàn ni wọ́n tà sínú ayé rẹ̀. Ẹlòmíràn, ẹ̀fọ́rí náà fi ṣe tirẹ̀.
Ẹ o.
Agbára burúkú ilé bàbá ṣùgbọ́n tí Sátánì bá fẹ́ dojú rẹ̀ kọ́ra wọn tán, á jẹ́ kí agbára burúkú ilé bàbá ẹni tí a yá kó tó lọ pàdé agbára burúkú ilé bàbá ẹni tí ọkọ méjèèjì àwa forí sọ́ra, àwa máa ja àwọn méjèèjì lórí.
A máa náwó sí gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni, bàbá. Ẹ o. Àsopọ̀, kábíyèsí Elédùmarè.
Tó o bá ní Jésù, ò lè bọ́.
Ẹ o. Àti bá lé bàbá.
Àti bọ́ lé o.
Kábíyèsí Ọlọ́run.
Ìrìn àjò tó a fẹ́ rìn nínú oṣù keje, òun ni pé a fẹ́ gbára wa lọ́wọ́ wọn, àwọn agbára burúkú ilé bàbá ẹni, torí pé oṣù àṣepé lóṣù jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Oṣù tí Ọlọ́run fẹ́ fà ọ́ sókè. Láì sí agbára Ọlọ́run, láì sí ọwọ́ agbára Ọlọ́run, báwo ló ṣe fẹ́ bọ́? Torí náà, ìrìn àjò oṣù keje, o nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà, o nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Tó Ah bàbá, ó dà, agbára mi kú lè bàbá ẹni yìí. Ah bàbá ní ká tó wò lápá bíbà yìí, ẹ ṣe àkọ́bí ọmọ nìkan ní wọ́n dojúkọ ní àbí àbígbẹ̀ nìkan ní ogun ìmáa ń dojúkọ?
Olóòtú, Àkọ́bí ló ń forí gbé jù.
Bàbá wòlíì.
Tó ó tí àkọ́bí bá ti lógo, tí ògo jẹ́ ògo tó lé, àwọn lákọ́kọ́ dojúkọ.
Bẹ́ẹ̀ ni bàbá. Ń wo. Kábíyèsí Ọlọ́run.
Torí pé àwọn ló jẹ́ olùlànà tó fẹ́ forí là á.
Wá sáyé.
Tó ní àwọn ò wá ní jẹ́, àwọn ò wá ní gbà.
Ẹ wò.
Wọ́n ní ṣèbí àkọ́bí ni ẹ, wọ́n wá bẹ̀rẹ̀.
Lórí ayé ń tọ́.
Wọ́n wá bẹ̀rẹ̀ lórí ayé onítọ̀.
Kábíyèsí bàbá.
Ṣùgbọ́n tí ò bá ní Jésù, tí Jésù ò bá wà nínú ayé rẹ̀, apẹ̀kótó bá o.
Kó tó lè mú.
Apẹ̀kótó mu.
Ah, ó dáa, mo ti yan tí mo fẹ́ yọ. Ẹ wo ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tòní ó jọ bí eré, kì í ṣeré o, ó jọ bí àwàdà, kì í ṣàwàdà. Ẹ wo, Agbára burúkú lè bàbá ẹni. Ẹ wò ó, má jẹ́ ń tàn yín. Ah, ó lágbára pọ̀ dáadáa. Bá a bá múra gẹ́gẹ́ bí wàá wò lè sọ lẹ́ẹ̀kan, a lè díẹ̀ ká tó lè bọ́, a lè díẹ̀ ká tó lè mú. Ẹ wò ó, a lọ kìlọ̀ ẹ bá a bá wá dé, agbára burúkú lè bàbá ẹni tí a pè àkórí tọ̀sẹ̀ yìí. Ah, a tẹnubọ̀ lóní sàn mọ̀ ní dáadáa. Ẹ bàbá wò lè ṣe bẹ́ẹ̀, wọ́n á tù fún wa ohun tí wọ́n ṣe ń ṣiṣẹ́ nínú ayé èèyàn sí, a sì mọ̀ ẹ a sì mọ̀nà àti bọ́ nínú ogun tí ń ja ayé wa látàrí agbára burúkú lè bàbá ẹni yìí. Ọ̀dà amójú ẹ̀rọ mi, ká lọ òkè lọ́n, ká lọ rí ohun tí ń bẹ̀ ń bẹ̀. Bá a bá wá padà dé, a máa tẹ̀síwájú àwọn ọlọ́gbọ́n wàásùn fún ti ọ̀sẹ̀ yìí tá a pé àkórí rẹ̀ ní agbára burúkú ilé bàbá ẹni. Ẹ wo, ẹ má jẹ́ tẹ̀yìn wọ́n kan fòjìlé ká lọ gbọ́dọ̀ ètò tòní. Ó yá, lókè lọ́n, ká lọ rí ohun tí ń bẹ̀ ń bẹ̀, à ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
Bàbá wa ti bẹ lọ́run, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
À ń wọnú ọ̀rọ̀ yín lọ, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ẹ jẹ́rìí ara yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ènìyàn tó ń wò mí lọ́sàn-án yìí, mo kí wa pé a kú oríire o. Mo gbàdúrà wípé ilé ológo kò ní bọ́ sọnù lọ́wọ́ yín.
Àmín.
Ibi gbogbo tẹ́ ẹ dé láyé, lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn á máa bá yín lọ.
Àmín.
Ìwàásù tòní, mo pè é ní agbára búburú ilé bàbá ẹni, the evil powers of your father's house. Agbára búburú ilé bàbá rẹ, agbára burúkú tí ò jẹ́ kó o tẹ̀síwájú. A pè é oṣù keje, oṣù àṣepé ni. Oṣù keje, oṣù tí gbogbo ohun tó ti sá lọ tí ó padà dé ni. Oṣù keje, oṣù tó gbégbá ọpẹ́ lórí ìṣòro yẹn ni. Oṣù keje, bí Ọlọ́run ṣe sọ fún mi, ó pè ní oṣù ìfàsókè, oṣù ìdásí látòkè wá. Màmá, wò mí, gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Kí ni agbára burúburú ilé bàbá ẹni? Ẹ já wo ohun tí Bíbélì sọ níbẹ̀. Mò ń kà nínú ìwé Samuel kínní, ìwé Samuel kínní. Ẹ já wo orí kejì, ẹ já wo ẹsẹ̀ 16. Kí ni Bíbélì sọ níbẹ̀?
Ọmọ náà Samuel ń dàgbà. Ó sì rí ojúrere lọ́dọ̀ Olúwa àti ènìyàn pẹ̀lú.
Àtẹnìyàn pẹ̀lú.
Ènìyàn Ọlọ́run kan tọ̀ Élì wá, ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, Gbangba kí èmi kí ó fi ara hàn ní ilé bàbá rẹ.
Báyìí ni Olúwa wí. Gbangba ni mo ń fa hàn lórí ilé bàbá rẹ. Yes.
Nígbà tí wọ́n ń bẹ ní Íjíbítì, nínú ilé Fáráò, èmi kò sì yàn án kúrò láàrin gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti jẹ́ àlùfáà mi, láti rúbọ lórí pẹpẹ mi, láti fi tùràrí jóná láti ọwọ́ éfódù níwájú mi. Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì máa ń fi jóná sórí ìdílé bàbá rẹ. Èéṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ mi àti ọrẹ mi tí mo pa láṣẹ fún yín ní ibùjókòó mi?
Èyí ṣe tẹ́ fi tàpá sí ẹbọ Àti ọrẹ mi.
Ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ, tí ẹ sì fi gbogbo ààyò ẹbọ Ísírẹ́lì àwọn ènìyàn mi mú ara yín sanra. Nítorí náà ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé,
Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé,
èmi ti wí nítòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò wà láàrin níwájú mi títí láéláé. Ṣùgbọ́n nísinsìnyí, Olúwa wí pé ká má rí Àwọn tí ń bu ọlá fún mi ni èmi ò bu ọlá fún.
Ṣùgbọ́n nísinsìnyí, Ká má rí o. Ẹnikẹ́ni tó bá bọlá fún mi òun náà ni màá bu ọlá fún o.
Ẹni tí ó bá sì kọ̀ mí sílẹ̀, òun ni èmi ò ṣe aláìkàsí. Kíyèsí, ọjọ́ wọn ní ń bọ̀ tí èmi ò ké irú ọmọ rẹ kúrò àti irú ọmọ bàbá rẹ kúrò. Kì yóò sí arúgbó kan nínú ilé rẹ. Ìwọ ò rí wàhálà títí nínú àgọ́, nínú gbogbo ọlá tí Ọlọ́run yóò fi fún yín fún Ísírẹ́lì, kì yóò sì sí arúgbó kan ní inú ilé rẹ.
Yóò sí arúgbó kan nínú ilé rẹ̀. Yes.
Ọkùnrin tí í ṣe tìrẹ, ẹni tí èmi yóò ké kúrò ní ibi pẹpẹ mi yóò wá láti pọ́n ọ lé ojú, láti máa bà ọ́ nínú jẹ́. Gbogbo irú ọmọ rẹ ni yóò sì kú ní àìbọ́jọ́ wọn.
Olúwa o, praise the Lord.
Hallelujah.
Mo ń sọ̀rọ̀ nípa agbára búburú tó ṣẹlẹ̀ nílé bàbá. Àwọn tó bá ti rí ẹni tí gbèsè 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 gbèsè, agbára yẹn ló ń ṣiṣẹ́ níbẹ̀. Tó bá ti rí ìdílé tí ìkan ò gbé kan mì, ẹ̀gbọ́n ò gbé àbúrò, àbúrò ò gbé ẹ̀gbọ́n, agbára yẹn ló ń ṣiṣẹ́ o. Tó bá ti rí ilé èyí tó jẹ́ pé gbogbo gbogbo ń dàrú, ìjà, wàhálà, làásìgbò lọ́tún lọ́sì, agbára yẹn ló wà ń bẹ̀ o. Tó bá ti rí gbogbo ilé tó jẹ́ pé àwọn orò ìdílé ó ti gba àkóso, ó ní ọdún tó ó ní ọjọ́ tó ń bọ orò, ó lọ́jọ́ tó ń bọ òrìṣà nínú ilé yẹn, agbára yẹn ló ṣiṣẹ́ níbẹ̀ o. Tó bá ti rí ilé tí àwọn ọmọ ọbẹ̀ ò gbérí sókè, tí agbára kan ń ṣiṣẹ́ nínú ìrìn àjò àwọn ọmọ, àwọn tó yẹ kó lọ́kọ wọn ò lọ́kọ, àwọn tó yẹ kó láya wọn ò láya, agbára yẹn ló ṣiṣẹ́ níbẹ̀. Agbára yẹn á máa sọ ilé ọlá dahoro. Agbára yẹn á máa sọ ìdààmú, á máa sọ ìkorò, á máa sọ ẹkún sínú ilé yẹn. Lórúkọ Jésù, ìyẹn ò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín.
Mo ní ìyẹn ò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín.
Tó bá ti rí ìdílé tí ìjákulẹ̀, tó bá ti rí ilé tí ikú àìtọ́jọ́, untimely death, tó bá ti rí ilé tí wàhálà ń ṣẹlẹ̀ lórí ara wọn, tí ogun ṣẹlẹ̀ lórí ogun, agbára yẹn ló wà bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ o. Bàbá, màmá tó ń gbọ́ mi lẹ́nìí, oṣù àṣepé ní oṣù keje, oṣù ìfàsókè ní oṣù keje. Àwọn agbára kan wà tá a máa bá wí, tá a fi àdúrà bá wí, tá a fi àdúrà dè lókun, tá a dáná sun nínú oṣù keje. Ìgbà yẹn ló tó lè dìde o. Torí náà, gbọ́ mi olùgbọ́, arán mi sí ọ o láti dojú ìjà kọ agbára burúkú wọ̀nyí, láti bá agbára burúkú wọ̀nyí jagun papọ̀, láti lè ṣẹ́gun agbára yẹn. Mo gbàdúrà pé lórúkọ Jésù Olùgbàlà, nínú oṣù keje, àánú Ọlọ́run á fọ̀n fún ayé rẹ.
Àmín.
Ẹ já wo Bíbélì nínú ìwé Genesis chapter 12, ìwé Genesis orí 12. Ẹ já wo ohun tí ẹsẹ̀ ìkíní, ẹ já wo tó sọ síwájú. Yes.
Olúwa sì wí fún Abraham pé, jáde kúrò ní ilé rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará ilé rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́.
Sí ilẹ̀ kan tí màá fi hàn ọ́.
Èmi ò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi ò sì bù sí i fún ọ. Èmi ò sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ ò já sí.
Hallelujah.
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 Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, àwọn agbára ìlànà ó ní láti gbàdúrà tọ́. Àwọn agbára ó ní láti ké pe Ọlọ́run lórí wọn. Àwọn agbára ó ní láti jàjàjàjàjà kọ́ Ọlọ́run kó fún ọjà. Torí náà, ìjà tó ti ń jà láìmọye ọdún yẹn, má dá ìjà yẹn jà o. Pé Jésù wọnú ayé rẹ. Agbára búburú ilé bàbá rẹ, lórúkọ Jésù, kò ní nípa lórí ẹ.
Àmín.
Mo ní kò ní nípa lórí wa.
Àmín.
Mo ní kò ní nípa lórí wa.
Àmín.
Mo ní kò ní nípa lórí wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Agbára búburú ilé bàbá ẹni a máa gba ògo lórí ọmọ ológo, a máa sọ ọmọ ológo di ọmọ olófo. Agbára búburú ilé bàbá ẹni a máa fa ìdààmú, ìpọ́njú, wàhálà àtàìsàn sínú ayé ènìyàn. Mo gbàdúrà pé nínú oṣù yìí, wàá bọ́ lórúkọ Jésù.
Àmín.
Mo ní wàá bọ́ lórúkọ Jésù.
Àmín.
Àwọn agbára kan, àwọn ìṣòro kan wà tó fọwọ́sowọ́pọ̀ ogun yìí. Àwọn ìdààmú kan wà tó fọwọ́sowọ́pọ̀ ogun yìí, ogun agbára burúkú ilé bàbá ẹni. Iṣẹ́ ló ṣe o, àdúrà ló gbà nínú oṣù yìí wípé àwọn agbára yìí, Ọlọ́run gbọ́dọ̀ sọ wọ́n lóhun èlò aláìlágbára. Mo gbàdúrà pé bó ṣe ń tẹ́tí sí wa ní gbogbo ọjọ́ Sunday ní orí ìkànnì yìí, mo gbàdúrà pé ìwọ náà mókè nínú oṣù yìí.
Àmín.
Mo ní wàá mókè lórúkọ Jésù, á dára fún ẹ.
Àmín. Àmín.
Wá gbọ́ o, Àsìkò tó yẹ kó sọ̀rọ̀ yìí pé èmi ló kàn o, fún ìyanu, fún ìṣerere, fún ìfàsókè nínú oṣù keje, à ń ránṣẹ́ ayọ̀ sí mi.
Àmín.
Lórúkọ Jésù, à ń ránṣẹ́ ayọ̀ sí ọ.
Àmín.
Màmá tó wò mí, à ń ránṣẹ́ ayọ̀ sí ọ.
Àmín.
Bàbá tó wò mí, à ń ránṣẹ́ ayọ̀ sí ọ.
Àmín.
Ìránṣẹ́kùnrin yẹn ò fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, à ń ránṣẹ́ ayọ̀ sí ọ.
Àmín.
Ìdùnnú á wọlé wá o.
Àmín.
Ayọ̀ á wọlé wá o.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ó dà, ẹ jẹ́ kí n máa kí wa pé akábà padà láti òkè lọ́hùn. Mo lérò pé ọ̀rọ̀ tòní ti ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé wa, torí ìgbàgbọ́ tọ̀dọ̀ tèmi nìyẹn. Torí èmi ti jókòó yìí, ó ti bùkún fún ayé mi, mo sì ti rí nǹkan kan tàbí òmí ìdìmú látàrí àkórí ẹ̀kọ́ tòní àlẹ́ tí Olúwa ti lè bàbá wòlíì tó ti lò wọ́n fún wa ní ìrọ̀lẹ́ tòní tọ̀. Bàbá mo kí yín pé ẹ kú iṣẹ́ látà.
Olóòtú, ẹ ṣe.
Bàbá, bí n bá ní kí n gbìyìn sà, àkórí tòní ó jẹ́ àkórí sọ pé àdìtú ńlá ni bàbá.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ìbéèrè mi rèé, kí ló ń tẹ́ ẹ rí tẹ́ fi pé àkórí yìí ẹni agbára bí kò lè bàbá ẹni?
Olóòtú Mo ń kọjá lọ ni o, mo wá rí àwọn tí orí wọn ti dàrú, àwọn tó ya wèrè, àwọn mẹ́ta.
bàbá wòlíì. Ẹ o.
Wọ́n dẹ̀ ń bára wọn sọ̀rọ̀.
Lójú kan náà.
Wọ́n ń lọ, eléyìí wà bí, eléyìí wà bí, eléyìí wà bí, wọ́n ń rẹ́rìn síra wọn. Mi ì mọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, mo sábà pé wọ́n ń sọ̀rọ̀ síra wọn. Ibi tí mo ti ń tẹjú mọ́ pé irú ìran abàmì wo lélẹ̀, ìkankan dáhùn ní wọn pé ọmọ olówó ni ń o, ọmọ ọlọ́lá ni ń o, ló wá bẹ̀rẹ̀ sí í jó. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé kí n wo agbára burúkú ilé bàbá ẹ̀ wọ́n ti rí ògo wọn wípé ọlọ́lá ni wọ́n, ọlọ́rọ̀ ni wọ́n.
Kábíyèsí
Ẹ̀wọ̀n tó ń sọ ayé wọn dà. Àdúrà mi ni pé lórúkọ Jésù, ọfà ayé kò ní bà ọ́, ọfà ẹni bí kò ní bà ọ́, ọfà ìka ènìyàn kò ní bà ọ́. Tó bá dẹ̀ bà ọ́ lórúkọ Jésù Olùgbàlà, mo ní kò ní ràn ẹ́. Jésù Olúwa wa.
Àmín. Tọ́ nọ́mbà tí ó ṣe bẹ́ẹ̀ tí ẹ máa pe bàbá sí rẹ̀ lẹ́yìn tuntun ní bíbá tí yóò dá bàbá wòlíì tán, 08034738793, 08034738793, nọ́mbà tí ẹ máa pe bàbá wòlíì sínú bí ẹ bá ti yọ̀ǹda wọn tán. Ẹ wo fún kánsẹ́lì tàbí ìtọ́ni tàbí fún ẹ̀bẹ̀ àdúrà, nọ́mbà ẹni kí ẹ máa pè, tàbí ó tẹ̀fẹ́ mọ̀ nípa ètò ayé rẹ bó ti rí, nọ́mbà nínú kó pè láti wá bí ó ti ń lọ fún ayé rẹ láti gba ìtọ́ni wòlíì, 08034738793. Ó ń kọ́kọ́ wẹ̀ tí máa pè é, ó ń kọ́ záwẹ̀ tí máa pè é ìgbà tí bàbá wòlíì máa gbé. Àtọ́ bàbá mo kí ẹ lẹ́ka sí pé ẹ kú iṣẹ́.
Ẹ ṣé.
Ẹ láti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ohun tó Olúwa ń ṣe. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ́wọ́ bàbá wòlíì, a dúpẹ́ pé Olúwa ti ṣe bẹ́ẹ̀, ó ṣe ìyanu. Ẹ torí pé ó tún máa tẹ̀síwájú sí, ó mú wa mú síwájú sí lórí ẹ̀rọ rédíò tuntun kan tá a ṣẹ̀tú tá a tẹ̀sí gorí rẹ̀ báyìí. A ti dúpẹ́ látàrí orí rédíò yìí, ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ ẹ̀yàn wọ́n ti bẹ̀rẹ̀ sí di alábùkún fún láti àrí rédíò tá a ṣẹ̀tú wọ̀ yìí. Ọ̀pọ̀ ní fún Olúwa, pẹ̀ ní fún Olúwa. Tó bàbá, ìpàdé àdúrà wo agbára rẹ̀ yìí, Eléyìí tí Olúwa tí wọ́n ń gbé kalẹ̀ sínú ìjọ Temple of Fire. Bàbá, ìpàdé àdúrà ń gbogbo ìgbà, bàbá wòlíì, a sì máa múnú mi dùn gbogbo ìgbà torí ohun tí Olúwa ń ṣe. Ah, bàbá, Olúwa ní fi ayé yín lẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, tí ọ̀sẹ̀ yìí tá à ń wò lọ́nà yìí, kí ni ń bẹ̀ wájú wa, kí ni Olúwa fẹ́ tún ṣe?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ọ̀rọ̀ lórí agbára burúkú ilé bàbá ẹni Òun náà là á dojúkọ, àti ẹ̀mí ìnira, ẹ̀mí tó ń nini lára.
láti dojúkọ.
Ọ̀pọ̀lọpọ̀ láyé ń ni lára.
Jésù Kristi.
Ọ̀pọ̀lọpọ̀ láyé ni ayé ti sọ ògo rẹ̀ di dédédédé. Ìnira ni o. Tí àwọn ogun wọ̀nyí ò bá kúrò, báwo lóṣù fẹ́ jẹ́ oṣù àṣepé fún wa? Báwo la fẹ́ ṣe nǹkan kan pé nínú oṣù keje? Torí náà, gbogbo àwọn ìrìn àjò ìpele ìpele wọ̀nyí, a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí kó bá káyé rẹ̀ bá lè sún síwájú, káyé rẹ̀ bá lè gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni.
Àmín, àmín. Tọ́ ẹ̀yin ará ilé, ọjọ́ Wednesday tó ń bọ̀ lọ́nà yìí tá a pè ní ọjọ́ àánú, ẹ káfíńrí àtayọ̀ pàdé níjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yàbá ní Ondo City, Ondo State, Nàìjíríà. Lábẹ́ ìpè bàbá wòlíì, ẹ ti mọ̀ pé bàbá yìí wọn pẹ̀lú àwọn Olúwa ló ṣe bẹ́ẹ̀ tó pè wọ́n. Ẹ sórí, ẹ máa pè sórí nọ́mbà wọn báyìí báyìí: 08034738793, 08034738793. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo à ń pè ní bàbá owó agbára rẹ̀. Bàbá, Olúwa ti kó à ń papá mọ́ra, àmọ́ ká tó máa yọ̀ǹda yín fún ti tòní, ẹ wá gbà wá ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí ìṣe yín, kẹ́ ẹ bá gbọ́ ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn àti gbogbo ọkàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbà wá ní ìmọ̀ràn.
Olóòtú o.
Bàbá.
Ìmọ̀ràn mi ò pọ̀ o. Mo fẹ́ kó o fi ayé rẹ fún Kristi. Láì jẹ́ pé o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, àti dìde lágbára o.
Alẹ́.
Àti dìde alẹ́. Torí náà, ó lè mi wà lẹ́nu lẹ̀kùn, èmi ń kan lẹ̀kùn. Tó bá gbọ́, tó bá ṣílẹ̀kùn yẹn, ó lè mi àwọlé, èmi àbọ̀ jẹun. Torí náà, gbogbo ènìyàn tó ń gbọ́ mi lónìí, ẹ jẹ́ ká wá Jésù rí. Ọba àwọn ọba ni. Ẹ jẹ́ ká gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Ẹrù tó rù yẹn á fúyẹ́ lórúkọ Jésù.
Àmín, àmín. Tọ́ kọjá bá ti lóhùn oúnjẹ, bàbá, ẹ wá máa sọ̀rọ̀ ìfúra ká máa fò ní ṣe.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa.
Àmín. Àmín. Àmín.
Gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí pátá lórí ìkànnì yìí, mo gbàdúrà, ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó yá kó ràn yín lọ́wọ́.
Àmín.
Ọwọ́ wo lọ àtà ń lò láti fi di ayé rẹ̀ láàmú? Ọwọ́ náà kó gbẹ̀dà.
Àmín.
Ọwọ́ náà kó gbiná sọnù.
Àmín.
Ilẹ̀kùn ìyanu kó ṣí fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó àti yọ̀dọ̀ bàbá náà nu, ẹ máa pọ̀ wọ́n báyìí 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 sórí nọ́mbà wọn yẹn: 08034738793. Ǹjẹ́ títí jọmọ́ ìjọ láti láǹfààní láti máa pàdé lórí ètò ọwọ́ agbára rẹ̀ yìí, lóko bàbá wòlíì Àyànfẹ́, lóko Lady Evangelist Mary Àyànní ìtúnjọlẹ̀ kábẹ́lì, lóko akéde ètò omi náà, mo fi dágbére fún wa pé ní òdìjọ́ mẹ́jọ. Michael Olùkúndé lóko tọ̀dọ̀ tí wọ́n gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.